Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Mo fi àánú Ọlọ́run àti ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run mo fi kí yín. Mo lérò pé ó tó àkókò ká mọ ohun tí à ń ṣe. Ó ti pẹ́ tá a ti ń pariwo fún yín pé ìran Yorùbá ò ní olórí. Ó ti ń pariwo, ó ti pẹ́ tá a ti ń sọ fún yín wípé àwọn tá à ń wò gẹ́gẹ́ bí olórí wa lénìí, ìyà náà fi ń jẹ wá. Ó ti pẹ́ tipẹ́ tá a ti ń sọ fún yín pé àwọn tí ẹni ká fẹ̀yìntì, ọ̀tá wa ni wọ́n. Àwọn gangan gangan ni wọn ò fẹ́ wa fún rẹ̀. Ó ti pẹ́ tá a ti ń sọ fún yín wípé nínú àwọn tá a fẹ̀yìntì gẹ́gẹ́ bí aṣáájú, gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí alátìlẹ́yìn ní ìlú ilẹ̀ Yorùbá tá a wà yìí, àwọn gangan gangan lọ̀tá wa. Àwọn ló sọ fún wa wípé àwọn ọmọ ìsìn afẹ́fọ́ ìkòkò ọbẹ̀ wọn. It is a pity pẹ̀lú gbogbo àwọn tó ń pariwo one nation, one Nigeria. Mo ti sọ fún wa tipẹ́tipẹ́ kí ẹ bá mi béèrè lọ́wọ́ wọn pé èrè wo ni one Nigeria ló ṣe fún ayé wọn, ọ̀nà àbáyọ wo ni one Nigeria tó là fún ayé wọn. Lónìí, ìran Yorùbá ń rọ̀ mí nínú òṣì, nínú ìyà. A wà nínú ilẹ̀ ọlọ́ràá, à ń jìyà, à ń pebi, à ń gbégbé ayé àfàtó àìtó, ohun gbogbo doríkodò mọ́ ìran Yorùbá lọ́wọ́. Síbẹ̀síbẹ̀, àwọn olórí wa sọ wípé bó ṣe yẹ kó rí náà nìyẹn. A gbọ́ nínú ìròyìn lẹ́nu ọjọ́ 3 nígbà tí Tinubu tó lọ sí Èkìtì, ìkan nínú àwọn ọba ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ń pàyájọ́ Ajérò of Ajérò land, àwọn ọba òfò, ọba rédèrèdè, ọba ìranù tán torí ń tán jẹ léni tán gbàgbé ọ̀la, tán torí ń tán mu léni tán ti gbàgbé wípé ní ọjọ́ kan, ní ọjọ́ kan, ohun gbogbo yóò dópin. Wọ́n torí ìgbé ayé ìrọ̀rùn títí wọn, wọ́n ń tà wá sóko ẹrú. Wọ́n dẹ̀ rò pé ń táwọn ń ṣe ń tó bójú mu ni. Síbẹ̀síbẹ̀, èyí tó yẹ káwa ó padà lẹ́yìn wọn, àwa náà wà lára àwọn tó ń bá wọn pariwo one Nigeria, one Nigeria, one Nigeria. Síbẹ̀síbẹ̀, agbádá ìyànà dá sí wa lọ́rùn tán fi ń fi jìyà jẹ wá lójoojúmọ́ náà nà wá lẹ́gbàá òṣì. Can you imagine a whole teaching hospital in a state tán wá generator tán máa lò fún aláìsàn? Teaching hospital tó ń wá generator kiri. Ṣẹ́yìn ò mọ̀ pé tí wọ́n bá rí generator, ẹ̀ mọyì ẹ̀mí tó ti máa lọ ni? Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ọmọ olórí wa ló ń ṣàìsàn díẹ̀, pápápá wọ́n ti gbé wọn, ó di Dubai, ó di London. President, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, Buhari wà ní London. Ṣùgbọ́n ọmọ mẹ̀kúnnù ìbá kú kó kú. Wọ́n sọ wá di ẹni àmọ̀rí ìbá kú. Wọ́n sọ wá di òjò péwé kòkò bó bá lè ya kó ya. Síbẹ̀síbẹ̀ làwọn kan ṣe tún pariwo one Nigeria. Ẹ gbọ́, nínú ilé ìta wà yìí, òní mo fi ní pé ọmọ Yorùbá, ó yẹ ká mọ̀ tí à ń ṣe lọ́wọ́ tá a wà yìí. Ó yẹ ká mọ̀ ohun tó tọ́ sí wa, ohun tó kàn nínú ọ̀rọ̀ wa, ó yẹ ká mọ̀. Kí ni ìtumọ̀ one nation? Kí ni ìtumọ̀ one Nigeria? Nígbà tí ikú gbé Yorùbá hánu, nígbà tí wọ́n rọ̀jò ìbànújẹ́ sí ilẹ̀ Yorùbá, síbẹ̀síbẹ̀ táwọn olórí wa ṣì ń pariwo one nation, one Nigeria, ṣé kò yẹ káwa náà ó jíjí òdodo, ká mọ̀ wípé àwọn tá à ń pè ní àwọn àgbààgbà yìí, wọ́n gbà nǹkan kan, wọ́n fìyà jẹ wá ni? Ohun rere wo ló wò jáde nínú Nàìjíríà fún ayé wa? Ohun rere wo ló wò jáde tí ìran Yorùbá lè tọ́ka sí? Ṣé ibi tá a ti kàwé, Táwọn ọmọ wa ti kàwé tíwèé ò wúlò mọ́. Kẹ́jẹ́ kí kájọ máa fojú inú gbé ṣe ibi táwọn ọmọ wa ti ń ṣiṣẹ́ bí erin tó ń jẹ̀jẹ̀ ìrírí. Hello? Hello? Yeah. Okay. Táwọn ọmọ wa ti ń jẹ̀jẹ̀ ìrírí, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Mo kàn ní kí n pè wá ṣàkíyèsí ni wípé Nàìjíríà will never so èso rere fún ọmọ Yorùbá láti jẹ. Àmọ́ gbégbé ayé ẹrú lọ ní tá a bá gbára wa. Ẹlẹ́rù ló kọ́kọ́ máa ń ké ọ̀fẹ́ o. Ó tó àkókò láti jà fún òmìnira wa. Ó tó àkókò. Gbogbo abiyamọ tó bá fẹ́ jèrè ọmọ ẹ̀, ó gbẹ́dọ̀ dìde. Gbogbo abiyamọ tó ná owó lérí ọmọ nílé ìwé, ó tó àkókò láti dìde. Gbogbo abiyamọ tó fẹ́ kí ọjọ́ ọ̀la òun ó dára, ó tó àkókò láti dìde. Gbogbo abiyamọ tí ò fẹ́ ṣàṣedànù, ó tó àkókò láti dìde. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tí ò fẹ́ jẹ́ asiniwáyé, ó tó àkókò láti dìde. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tó fẹ́ rí ògo rẹ̀ lò, ó tó àkókò láti dìde. Ká má bàa sọ fún yín lórí àwọn lásán wípé the youth of today, they are the leader of tomorrow. Lórí ahọ́n ni, lórí irọ́. Àgbà ò sí ní ìlú, ìlú bàjẹ́ o. Wọ́n ní baálé ilé kú, ilé dahoro. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí. Ẹ wo bójú ọjọ́ ti rí. Ẹ wá wò bọ́mọ onílé ọlọ́nà ṣe di alágbe. À ń lè kábà nílẹ̀ tó ń tàn fún wàrà, tó ń ṣàn fún oyin. Àwọn tó ń gbà nílẹ̀ aṣálẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń jayé ayé fàmílétètù. Wọ́n sọ àwa dẹrú. Síbẹ̀síbẹ̀, àwọn tó jẹ́ olórí wa, àwọn tó jẹ́ àtitáyé tó yẹ ká mú gẹ́gẹ́ bí àtìlẹ́yìn, ká máa kọrin pé a ní bàbá kan, bàbá àrà tó mọ iye ọmọ, àwọn eléyìí ò mọ iye ọmọ. Síbẹ̀síbẹ̀, ariwo one nation, one Nigeria náà ṣe ń pa. Ó tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti gbégbé ayé rọrùn. Ó tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti ṣùṣe àyànmọ́ wa, irú ìgbé ayé tó wù wá láti gbé. Ó tó àkókò láti padà lẹ́yìn àwọn tó ń fìyà jẹ wá. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé àwọn ọba ò lágbára, àwọn ọba Èkìtì ti gbà, wọ́n ti gbowó lọ́wọ́ Tinubu o. Oǹdó ti gbà, wọ́n ṣe wá gbé wá sọ́dọ̀ yín nígbà tí Tinubu tó lóun fẹ́ di president. Ó tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti jí. Ohun gbogbo ti dorí kodò. Tí Yorùbá ò bá dìde, Ọlọ́run má ṣe wá lásìníwáyé. Ìran asíniwáyé dẹ̀ ní í ṣe akóbàtà fẹ́gbẹ́. Ẹ gbọ́, ṣé àti ń ṣe akóbàtà fáwọn Fúlàní báyìí? Ṣé àwọn ọba ilẹ̀ Yorùbá ò ti sọ wá dé nìyẹn yẹpẹrẹ báyìí? Ṣé wọn ti gbogbo wa lọ́wọ́ wa báyìí? Ṣé wọn ti gbé fáwọn ọmọ Fúlàní torí owó? Èrò tó yẹ kí èmi àtẹ̀yìn jọ máa rò lọ́kàn lójoojúmọ́ nìyẹn. Kẹ́yìn máa dàrò, kémi máa dàrò pé ṣé bí ìran Yorùbá ó ṣe máa ń ba lọ lélẹ́yìí, pé àwọn tó yẹ ká fẹ̀yìntì, wọ́n da alárò kiri ẹni. Àwọn tó yẹ ká fẹ̀yìntì, gbogbo ara wọn náà fi ṣe igi ẹlẹ́gùn. Bẹ́ẹ̀ ni àwọn tó yẹ ká fẹ̀yìntì, àròkiri ni. Ẹni àbágbójúlé wọn ní kò tó ẹni àgbà. Ọmọ Yorùbá, ìbára ni mo fẹ́ sọ lálẹ́ yìí o, most especially àwa tá a wà nílé. Àwa lọ̀rọ̀ yẹn ṣẹ́wó mọ́ lára gbọ̀ngbọ̀ngbọ̀n. Lóòótọ́ ka àwọn tó wà nílùú òyìnbó, torí ilé làbọ̀ ìsinmi oko. Bí Sànní ṣe kọ́ lórin oníbewúrẹ́ bá jẹ lọ títí tí á padà wálé, bágùntàn bá jẹ lọ títí tí á padà wálé, ilé làbọ̀ ìsinmi oko. Ṣùgbọ́n ibi tán wà lọ́hùn, tán bá sọ pé àwọn ò wálé mọ́, kò sẹ́ni tó lè mú wọn bẹ̀. Èmi àtẹ̀yìn tá a wà nínú ìyà ńkọ́, tá a wà nínú òṣì, tá a wà nínú fìkanrọ̀kan, tó yẹ ká dìde ká tú èrò ara wa pa, tó yẹ ká dìde ká kọ ìyà fún ara wa pé ìta jẹ ìyàwó tó gẹ́. Wọ́n ti tún fi 10,000, 20,000, wọ́n ti fi ń tù wá lójú kiri. Olóṣèlú àtọ̀lé ayàgbé ara lóko tá à ń tẹ̀lé kiri.
Ẹni tí ò so èso rere fún wa jẹ rí, òun la ṣe ń tẹ̀lé kiri. Àwọn tó ń ba ayé wa jẹ́ lọ́sàn-án àti lóru, òun la ṣe ń tẹ̀lé kiri. Èyí tó yẹ kí Yorùbá ó jókòó nínú ara wọn, kájọ rò ó dáadáa pé tá a bá tẹ̀ gba Yorùbá nation yìí, kí ni ó jẹ́ èrè mi, kí ló máa jẹ́ èrè ẹ̀yin náà? Pé tá a bá gba Yorùbá nation yìí, ọ̀nà àbáyọ wo ló wà ń bẹ̀? Èrè wo lèmi lè rí jẹ ń bẹ̀? Èrè wo lẹ̀yin náà lè rí jẹ ń bẹ̀? Ṣé ẹ mọ̀ pé Yorùbá máa sọ pé ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní, ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní? Kẹ́ ẹ wá wò ọ̀rọ̀ Yorùbá náà ní lóní kíní yìí kíní wa ó yàtọ̀ sí kíní kíní mi. Ṣé ẹ mọ̀ pé Yorùbá ò láṣẹ lórí Nàìjíríà, torí Nàìjíríà did not belong to us. Wọ́n kàn ń kó èrè ọ̀dọ̀ wa, wọ́n kó lọ sọ́dọ̀ wọn láti fi ṣayé wọn lóore ni. Àwa dẹ̀ ń jìyà lọ́wọ́. Ó tó àkókò fún ìran Yorùbá láti dìde, ká dìde fún òmìnira wa. Kò sí ẹ̀dá èèyàn kan tó máa wà láyé ìta ní ìgbé ayé ẹrú tó ń gbé ó tẹ́ òun lọ́rùn, pé ìgbé ayé ẹrú yẹn lòun fẹ́ máa gbé lọ. Kò dẹ̀ sẹ́ni tó ń gbàdúrà pé kó ń gbé nínú àṣálẹ̀. Ṣùgbọ́n ó ṣe ní láàánú lè ní pé àwa tá a wà nínú ilẹ̀ ọlọ́ràá, àwa là ń jìyà bí ẹni tó ń gbé nínú ilẹ̀ àṣálẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ìran Yorùbá ọmọ ajíṣe rere ni wá, náà fi ń kì wá ní ọmọ ajífọláre ni. Pètò ṣe ní láàánú lè ní pé ìran Yorùbá bára wọn nínú ìlú àríre má ṣe alábàjọ tán fi ń fi àwọn ọmọ ológo títí wa tán fi ń bọrí. Ẹ̀ẹ̀mẹyẹ ìrúbọ tí Yorùbá ti ṣe fún ìran Yorùbá, ìran Nàìjíríà ni. Ṣé kò tó àkókò láti lọ? Oore wo, oore wo ní Nàìjíríà ṣe fún wa tàbí ní àfẹjọyè àdìtakú sínú Nàìjíríà? Tèmi bá rí ẹni tó bá sọ wípé wọ́n Nàìjíríà, èmi á máa sọ pé irú ẹni bẹ́ẹ̀ ò ní jèrè ọmọ ni o. Tèmi bá sọ wípé àwọn tó ń sọ pé restructuring náà fẹ́ kán tún Nàìjíríà tó ní, èmi máa sọ wípé ayé wọn tó ti dàrú yóò máa dàrú lọ ni, torí pé àwọn náà mọ̀ pé ohun gbogbo ti dorí kodò lórílẹ̀‐èdè tá a wà yìí. Wọ́n mọ̀ pé eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Wọ́n tún mọ̀ pé ọmọ ènìyàn gan ò fọ́n bí ọmọ ènìyàn. Ó ṣe ní láàánú níbi tó bá ti yẹ ká bọ́gbọ́n tó jẹ́ pé àgọ̀lá bá ń bẹ̀, níbi tí hospital ìjọba ti ń wá generator tálá ẹ̀ẹ̀mẹyẹ táwọn bá wá rí generator tálá ìsàn bá wá kú ńkọ́? Ẹ wá wò bí epo ṣe dà. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn tó ń fi ìyà epo oúnjẹ wá yìí, epo táwọn máa lò lọ́dún yìí kulẹ̀ ó ti wà nínú reserve wọn. Epo tó máa lò throughout of this month year ó ti wà nínú reserve tọ̀dọ̀ wọn. Àwa la wáyé aláìní. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀? Ó tó àkókò fún wa láti ronú. Gbogbo ọmọ Yorùbá, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí o. Mi ò tí ì dé, mò ń padà bọ̀.